Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àtọ̀wọn Ọlọ́run àti àwọn tí tábàtà káfí tàtúpà tọ́nà wọn àjítọ́nà wò, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ń gbé, wọ́n á ti bá yín fọ́n ká orí ayélujára, wọ́n á ti fọ́n ká. Ó máa pa tí ìyá yẹn máa kú máa tó fẹ́ ṣe operation, ó máa palẹ̀, ó máa bò ń bẹ́ẹ̀. Èwo nínú speaker ló sọ? Kò sẹ́ni tó sọ, wọ́n pa mọ́lẹ̀. Kódà mi ò rò pé àwọn speaker gan gbọ́. Ní sáwà lórí show yẹn lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn, the same thing tó ṣe fún ọmọ yìí náà ló ṣe lọ́jọ́ yẹn. Wọ́n sọ fún pé obìnrin yẹn kú, ó wà lórí live. Àwọn èèyàn kọ́ síbẹ̀ pé obìnrin yẹn kú, ń polówó oyè. The same thing tó ṣe fún ọ lọ, torí ẹ̀ ní pé tí ọba ti ń ṣe nǹkan kan tí ẹ̀ bá rẹ́ni sọ fún, tára lẹ́yìn bá jẹ kòkòrò àbí kí tó bá jẹ àìsùn ń ẹ̀ kò ní jẹ́ kẹsùn ń ẹ̀. Bó ṣe ṣe fún ìyá yẹn tó kú níjọ́ yẹn náà nìyẹn tó lọ ṣe operation, òun ló sanwó yẹn lóòótọ́. Operation yẹn wà successful. Ìgbà tán débẹ̀, wọ́n sanwó. Ká ní kò fowó síbẹ̀ níbi operation yẹn ní yóò bá wà successful. Kò sí speaker kankan tó gbé. Bó ṣe ń sọ fún lọ́jọ́ yẹn lórí show ẹ̀ náà nìyẹn pé alágbájá kú ní à bí lè ṣe send message o. Are you people sure? Are you sure? Oh, let me go and play the music. Ó wá play ibi tí yẹn ti jubilate ẹni tó ti kú. Ó play ibi tó ti lọ help ẹ̀. Ẹjọ́ sí yẹn ló yẹ kó play njọ yẹn. Ibẹ̀ mo ti rò pé àṣẹmọ̀ yìí, èmi wàá mọ̀ pé ṣé nǹkan tó yẹ kó play lélẹ́yìí bí tí ẹlẹ́kùn ti ń sunkún, aláyọ̀ tí ẹ̀ ń yọ̀ ǹjọ́ yẹn ni. Lẹ́yìn tó ṣe yẹn tó, let's move on. Don't forget our oye is on. We are going to Nigeria. If you know you have not collected your clothes, please make sure you see manager. Mo ní ah, bó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yìn ni, òun ló máa kọ́kọ́ wá jáde. Tọ́lọ́wọ́ síbi ṣèbí gbogbo wa ọmọ òun ló kọ́kọ́ ó gbé fọ́tò ẹni ṣó tọ́ tóun àti kíní tó bẹ̀rẹ̀ sí ṣe ṣó, tó ń ṣe ṣó, tó ń jubilate, tóun àti táwà tó ń jubilate, tó ní ká máa bóun ṣí ẹ̀ sí gbòòrò, ká máa bóun ṣí ẹ̀, wọ́n máa ṣí ẹ̀ sí ní bọ́ọ̀sì everybody ni ó ń ṣí ẹ̀, ó ń ṣí ẹ̀ sí ní bọ́ọ̀sì everybody ni. Tó bá jẹ́ torí ẹ̀ mo sọ pé, but àwọn ò fi cash points pẹ̀lú ẹ̀ náà. Because tó wáyé pọ́n fi cash point níjọ́ yẹn, mo máa dídí sọ pé no now, ẹ má fi òkú olókùn cash point. Why? Bọ́n wọn yẹn máa sọ pé ṣe bí wọn ti fi kà bọ̀, wọ́n gbójú kó mẹ́ṣẹ́ ló pọ́n rí ni. Ó possible kọ́ wọn náà rí lọ́jọ́ yẹn. Gbogbo wọn ṣe kí ni, wọ́n gbójú kó mẹ́ èèyàn ti kú. Wo bí ìyá àbèjì ṣe kú, bó tiẹ̀ ṣe pé ọ̀dọ̀ ẹ ló ní ìwọ ni last person tó ka kí ni. Wo bí gbogbo wọn ṣe, wo bí wọ́n ṣe ṣe ṣàtìlẹ́yìn bí ẹni tó jẹ́ pé nǹkan mi wà people's downfall. Wo bí nǹkan mi ṣe wà, wáì tí ẹ fi jókòó. Wo bí wọ́n ṣe ń wò pé nǹkan mi wà. Àwọn tó ń ṣe ṣàtẹni tí ó lè sùn ò lè sùn, ẹni tó ń pè wọlé ń pè wọlé. Wọ́n pariwo pé kí ló dé, kò bá má jẹ́ bẹ́ẹ̀, èèyàn kú ni. O mọ kíyàn kú ẹni tó ní rí mọ́. If it is not for Risha, she must not pity whosoever is dead. Ẹni tó ní rí mọ́, o ò dẹ̀ ro lọ́jọ́ kan tó bá jẹ́ pé wọ́n ní ọmọ yẹn ọ̀dọ́ wọn ní ọ̀dọ́ lọ́wọ́ síbi ní kíni ó tún máa pariwo látàárọ̀. Ó dẹ̀ mọ bó ṣe ń han lórí péjì ẹ̀, ó mọ bó ṣe ń han. Yéé, ṣótọ́ o, yẹ gbàwé gbàwé gbàwá ó ní kọ́ ní bí àtàlà àti ó. Ó máa máa pariwo yẹ tí gbogbo àmàjà débẹ̀ pé bí ariwo lọ́wọ́ yẹn ṣe máa ń láìkì òkìkí òǹpọ̀jọ́ òun láriwo orí social media yìí. Ẹ gbà wá o, ọlọ́wọ́ síbí yé, ó ti pààyàn, ó ti fi ọ̀jẹ̀wẹ́ o, wọ́n tún ti pẹ̀yàn mí o, wọ́n ti fi ṣe bó ṣe máa pariwo kan tó máa ya sọ sórí iṣẹ́ àníyẹn. Mẹ́rọ pọ̀ yẹn máa yà só ni tí wàá máa ya sọ sórí iṣẹ́ àníyẹn, tí wàá máa ya sọ sórí iṣẹ́ àníyẹn. All because of she point owó tẹ̀ǹkà, all because of ó tọ́ ni, all because of mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ, mo fẹ́ jẹ ṣe. Wọ́n máa pariwo ní wọ́n máa ya sọ pọ̀ ẹ̀ pọ̀ ẹ̀ pọ̀ ẹ̀. Iṣu ẹ̀gọ́ máa ń gbọ́ lórí. Ó mọ̀ pé iṣu ẹ̀ mo máa ń gbọ́ ni, mo máa ń fi etí lẹ̀ sí iṣu ẹ̀gọ́ ni máa ń gbọ́ jù.
Ó máa ma pa ọlọ́wọ́ síbi ti pààyàn ṣó tán o. Ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá, ẹgbà wá, bọ́lẹ̀ wọ́n ti pa lọ, wọ́n ti fi yá àbẹ́jì rúbọ o, wọ́n ti fi yá àbẹ́jì. Ó máa ma pariwo dé pé àwọn tó ń kọjá nílé kẹfà gbọ́ àmọ̀ pé ó ń pariwo, all because ó fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó ti win. Lọ́wọ́ yẹn máa pe pé ah, lọ́wọ́ yẹn máa kọ́ síbẹ̀ pé ìwé àdó olúwa ṣe ń wà máa dé bá mi dúpẹ́ omi kẹ̀ máa ọlọ́run bàbá kínní kan, they have tell me o. All because of what? Gbogbo yín fẹ́ ka ṣí point náà ni. Why tẹ́ fi rò pé kẹ́ jẹ́ kíkiní kó gun omi lórí ṣí point burúkú yìí? Ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn takáìtì, ẹ̀ ń fi ẹ̀mí èèyàn takáìtì, ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn wéwu. Ẹ̀ dẹ̀ ro bẹ́ẹ̀ pé ó yẹ ká jókòó kẹ́ ẹ wò pé ah, this right time tí kiri yẹ kó stop lélẹ̀. Tó bá stop, ó máa dùn mọ́ everybody nínú. Bọ̀ lórí ọ̀rọ̀ ìyá ìbejì yìí, wọ́n bọ̀ ẹ ṣe ní sùn, kò ń ṣe apariwo lórí social media o. Ẹ̀yin tẹ́ ń pariwo, kò ń ṣàpariwo. Àwọn ẹbí ìyá ìbejì, àwọn ni wọ́n ní èsì tó kù ń bẹ̀. Bàbá ìbejì gan ní anything. Àwọn màmá ìyá wọn, tẹ́ bá fẹ́ rí wọn, wọ́n wà ní Gàndò. Tẹ́ bá ní ẹni tó wà ní Gàndò níbi agboolé, níbi ìṣìtì, ẹ lọ síbẹ̀, ẹ bá bá wọn bẹ̀, ẹ bẹ́ bí ẹ bá wọn bẹ̀. Ẹ ti yé níbi agboolé ibi ìṣìtì yẹn náà wà. Ẹ lọ síbẹ̀, ẹ máa rí wọn bẹ̀. Ṣó ti yé yín? Àwọn ọlọ́pàá gan mọ̀ wọ́n. Tẹ́ bá dẹ́bà fẹ́ lọ síbẹ̀ gan, ẹ sọ fọlọ́pàá pé ẹ béèrè ìyá àbèjì, ọmọ wọn fọlọ́run ṣọ́ ọ̀hún gan mọ̀ pé ó ti kú. So ẹ lè rányàn lọ kán lọ bá wọn ṣe needful. Ṣùgbọ́n kẹ́ ẹ ń sọ̀rọ̀ lórí kọ̀ǹpútà, tẹ́yìn wá kọ̀ǹpútà, mi ò rò pé máa rí tẹ́bà. Àwọn èèyàn wà tó fẹ́ tán ready láti dìde ìrànlọ́wọ́. Ṣó ti yé yín? Ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Òun náà mo dẹ̀ mọ̀ pé tí mo sọ yìí, títí ọ̀la mi mọ̀ pé ó máa tètè, àwọn èèyàn máa tètè sọ fún ẹ. Àmọ́rí ló sọ̀rọ̀, mi ṣàbẹ̀jà. Ó mọ̀ pé mi ò ní, mi ò sọ fún pé mi ò ń báyàn jà. Òótọ́ tó bá dẹ̀ wá ń bẹ̀ ni màá sọ fún yàn. Tó bá ní bá mi ṣe, tó bò ní kí mi mọ́ ni ẹni ò ní kí mi. Gbogbo gbàkọ́lá máa fọwọ́ para wa lórí bí gbogbo àkọ́lá máa sọ fúnra wa pé à ń rẹ́rìn ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, nǹkan tó bá tó rẹ́rìn ká má rẹ́rìn. On in this case, ó nǹkan tó ṣe lánàá yẹn, ó tún jáde láàárọ̀ yìí, ó tún jó. Kí ló ń dùnnú ẹ? Èèyàn ló kú, kò ṣẹran náà, ó ṣẹran. Wọ́n ní kí n smile. Mo ti gbọ́ jàre, mo ti gbọ́ jàre. Èèyàn ló kúkú ń ṣẹran torí Ọlọ́run. Do the needful, ṣe kó tó yẹ kó ṣe. Ọyàn ní ẹ jẹ́ ká wá mi ẹ mọ̀ ọ̀rọ̀ yóò ṣọ̀rọ̀ eré. Èèyàn tó kú ni nǹkan tí mi ò ṣe lè rẹ́rìn nìyẹn. Kò sí bá ní kí n fi ṣeré. Ọ̀yàn ni ó fi ẹ̀mí rẹ̀ mí, ó pa á ni, ó ṣe kínní. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ náà, ikú máa tí ikú bá fẹ́ pààyàn, ó máa mú nǹkan kan dání. Ikú máa mú nǹkan kan dání, á rọ̀ nǹkan kan mọ́yàn lẹ́sẹ̀. Ikú ti rọ ọmọ lẹ́sẹ̀ nìyẹn. Ẹ ẹnì kíní gbẹ̀gbẹ̀ nínú tí tó gbà tó ràn lọ́wọ́, ẹnì kejì tó jágbà, ṣó dẹ̀rù pé ó yẹ kó wò pé kí ló ṣẹlẹ̀? Ṣó dẹ̀rù bẹ́ẹ̀? Ó wò ró bẹ́ẹ̀, ó wò ró bẹ́ẹ̀. Fọlá ló tún bẹ kà sí ẹ lọ́rùn yẹn pé ọmọ àfifọlá rúbọ. Bó tiẹ̀ fi yẹn rúbọ tẹ́lẹ̀, màmá dá yẹn lóhùn tiẹ̀ o. Wọ́n ti fi yẹn rúbọ. Èmi mo fi yẹn rúbọ ẹnu bí ìyẹn má dá Fọlá lóhùn, torí èmi mọ rúbọ tẹ fi yẹn rúbọ ń tiẹ̀. Ìyẹn torí pé mo ní kẹ́ gbé lọ sí ilé ẹ̀ka kẹ́ ẹ ṣe di ilé ẹ̀, ó wá gbé lọ. Kò yẹ kó jáyàjú ènìyàn ló yẹ kó gbé lọ lé yẹn. Ẹ̀yọ́jọ́ tẹ̀ ṣe mọ́ ìyá àbèjì, kò yẹ kó jáde wá dress. Wọ́n jáde, lèmi jáde lórí yẹn o. Ẹ kó òṣì, ẹ kó ariwo, ẹ máa ṣòṣì. Àwọn wo ló ń ṣòṣì? Àwọn wo ló ń ṣòṣì? Àwọn wo ni wọn jókòó tó ń bẹ sọ̀rọ̀? Kí ló tó yẹ pé àwọn yẹn máa rí, ẹ máa rí igbó lẹ̀, máa ṣán kan tó yẹ kẹ́ máa ṣán. Àwọn wo náà sọ fún ẹ pé kí kò dáa? Bí ṣe sọ̀rọ̀ yín sin ẹlòmíì tí ń bínú o. Wọ́n ti mi ò dé bẹ́ẹ̀ jà, mo sọ fún ẹ pé mi ò bẹ́ẹ̀ jà. Sórí tí ọmọ ìyá méjì bá wọlé, tó ń bá jọ rẹ́rìn jáde, wọ́n bára wọn sọ tọ̀rọ̀. Tá a bá jọ frank lẹ́kọ̀ọ̀kan báyìí, bí ṣe ń bẹ̀rẹ̀ rẹ́rìn láti jọjọ́ yẹn, èyí tí mo bẹ́ frank sí, wọn lè ti di mi lọ́tẹ̀, wọ́n lè ti ní àwọn àmọ́rí ọ̀tẹ̀ níbi kó sọ ló ṣì ni wọ́n, ọpọlọ wọn ti sọ́bà.
I tire for you. No, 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 mo change ẹ̀. Òun náà ni. N bẹ̀ jẹ́ lọ́wọ́ ayé náà. Mo change ẹ̀. Òun ni. Mo change ẹ̀. Òun ni. Ó wà lẹ́gbẹ̀ẹ́ mi, òun ni. Òun ni. Jẹ́ ẹ jẹ́ wò bí mo lè pín ní nọ́mbà mi náà. Òun ni, mi ò change. Òun ni nọ́mbà mi náà ni, mi ò change. Tó parí pẹ̀lú òun ni, mi ò change. Ah ah, òun ni. Iye tó péré jẹ́ wo nọ́mbà mi náà. Tó parí pẹ̀lú 30, ṣóun ni. Iye tó parí pẹ̀lú 30. Mi mọ bí ṣe máa kọ nọ́mbà yẹn gan àmọ́. Someone should help me to write my number: +33 4744123. I call it now. Mo ń bọ̀. +33 477 12 35 30. Ṣóun lẹ pè? Òun náà ṣì ní. Call me o. Ẹ pè mí. Ẹ mọ̀ pé orí eléyìí ló wà. Ẹ wò, +33 477 12 35 30. Ó lè jẹ́ mo lè má store ẹ̀, ó mọ̀ pé òun ní bọ́ mi kọ́ mọ́ bí tí ó máa ti jẹ́ ìsàlẹ̀ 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 lórí kíní máa wà. Òun ní sẹ́ẹ̀. Ó yẹ pé òun ni ẹ́ tí ò bá rẹ́ni sọ fún ẹ, wọ́n lè ti rí i pé àmọ̀rí tí ń ṣe nǹkan tí o ti ń sọ irọ́, mi ò sọkọ tí ò da. Ọ̀rẹ́ mi, call him. Mi ò lè, nọ́mbà yìí ti máa lọ sàlẹ̀sàlẹ̀. Last king, last king, nọ́mbà yẹn náà ni. Last king, nọ́mbà yẹn ni. No end with, ah, no, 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 kò ṣe 8235. Oh, 35 eléyìí tí mo pè ń sìn yẹn ni. No, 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 30 tó wẹ̀ pẹ̀lú 30 á jẹ́ pé òun ni àmì. No, ìtẹ́, no, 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 yẹn kọ́. Eight, no, èyí tó wẹ̀ pẹ̀lú 30 lẹ́ máa pè. Èyí tó wẹ̀ pẹ̀lú 30 lẹ́ máa pè. Mi máa change nọ́mbà bọ́ eléyìí, mi ò sábà change ẹ̀. Omi èyí tí mo tún lè lè sí láti bí ẹ̀ ti pè mí bí ó ti pé 3 months àgbà tí mo dé láti Nàìjíríà, nọ́mbà eléyìí ni mò ń lò. Mi ò padà change ẹ̀, mi tí change ẹ̀. Wọ́n ti block ẹ̀. Tọ́wọ́ ti wọ́n máa ń block ẹ̀. Fake account, fake number ni. Ẹ̀yin tẹ́ mọ̀ bí bá ń bá yín máa ń rà á, tàbá ti lọ rà á, tọ́ bá ti block ẹ̀, a máa jù dànù ni. Èmi bí mi ṣe máa ṣe nìyẹn. Bá ti pé mo ti lọ rà á, tàbá ti fún ẹni tó ní ẹlòmíì máa sọ China, máa yá jù dànù. So òun ni. Ó wà ń bẹ̀ ṣẹ́kìtẹ̀ bólúwà. Ó dá bá ń gbé fóònù mi. Bólúwà jẹ́ bá ń gbé kọ̀ǹpútà mi wá. Who is putting red red? Dẹjọ́ wọ́n fi red red sórí ẹ̀ ni, sórí iṣẹ́ mi bíbá ẹ̀. Kí ló dé? Ara kan tá à ń sọ nìyẹn, ó tọ̀rọ̀ máa kúrò lára yín. Kí lẹ́yìn fi red red? Ṣé mi àtọ̀rẹ́ mi ń jà ni? Èmi àtọ̀rẹ́ mi ò jà. Ṣé ọjọ́ tèmi tí ẹni kú sí i, wọ́n bá ń gbé kọ̀ǹpútà mi wá. Máa wo, mo ti gbé kọ̀ǹpútà mi, máa wọ ẹni tó put red red. Ta ló put red red sórí ẹ̀? Ẹ́ kí lẹ́yìn fi red red sórí show mi fún? Ìwọ tó wáyé pé o ṣe mistake ni, lọ yọ o, torí most times tí wọ́n bá block ẹlòmíì, á lóun ṣe mistake ni. Red red ò yẹ kó dẹ̀ débi ọ̀rọ̀ kíní. Ṣé ọ̀rọ̀ ìyá àbèjì tá à ń sọ sí sọ̀rọ̀ tó yẹ kẹ́ fi red red sí ni? Ṣé ó gbọ́n ṣọ̀rọ̀ yìí kan red red? Ẹ́ kò ṣe red red náà, ẹ má ṣe bẹ́ẹ̀. Ọmọ yẹn ò mọ̀ pé ó yẹ kóhun ní, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ gbà tó sọ fún pé ìyá àbèjì kú ni. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ kó sọ fún pé ìyá àbèjì kú ni. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
Yẹ kó ṣe bẹ́ẹ̀. Ká ló mọ̀ pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, pé ìyá àbèjì kú ni, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Ẹsẹ̀ tó sọ pé ìyá àbèjì kú, kí ló kọ̀sẹ̀ láti wò ó pé ah, Olúwa o, ẹni tóun tó ti náwó lé lórí, ẹni tóun ti náwó lé lórí, ẹni tóun ti náwó lé lórí, tó wá gbọ́n tó sọ pé ó kú. Gbogbo wa náà lè ṣòwò ògùn náà. Kó wá gbọ́n tó sọ pé nìyẹn kú, kó wá sọ pé nǹkan tó bóun ní oyè tóun fẹ́ jẹ. Irú oyè wo nìyẹn? Kẹ́ni ẹ wá sọ fún yín pé oyè tóun fẹ́ jẹ ló bá òun, ìyẹn ò dá, ìyẹn ò dá tó. So yẹn ni mo ń sọ. Kí ló fẹ́ gbé red red wá? Kí lè fi red red síbẹ̀ fún? Mo fẹ́ ṣẹ̀kẹ́ ẹni tó fi red red síbẹ̀. Kí lè fi red red sínú àkáǹtì mi fún? Mi ò bá anybody jà. Ẹ má ẹ kóra yín síwájú o. Kí lè fi red red sórí àkáǹtì mi fún? Tí bá ti lè rí ìwọ tó fi red red sí, máa yọ ẹ ni o, máa yọ ẹ. Tó bá jẹ́ pé o ṣe mistake, kò yọ o. Tó bá ti ṣe mistake, kò yọ. Àyẹ́ nìyẹn ti yọ o. Ok, kò tí ì yọ, ó wà níbí. Títí Láyọ̀ Akínwùmí, ẹ wo ẹni tó fi red red sórí show mi. Ẹ wo ẹni tó fi red red sórí show mi. Ẹ wò ṣẹ́ẹ̀rì Títí Láyọ̀ Akínwùmí, ṣẹ́ẹ̀rì. I need to pray for Títí Láyọ̀ Akínwùmí ni. Ọ̀rẹ́ mi, she is not at least. Ọlọ́run, Títí Láyọ̀ Akínwùmí ló fi red red sórí show mi. Ẹ jẹ́ ń lọ wò white ó dẹ̀. Ẹ jẹ́ ń lọ wò nǹkan tó fi. Ẹ jẹ́ ń lọ wò, ẹ jẹ́ ń lọ gbé family ẹ̀ jáde wá. Mò ń bọ̀. Ẹ jẹ́ ń lọ bá yín gbé jáde. Ẹ jẹ́ ń lọ gbé ìdílé ẹ̀ wá. Mò ń bọ̀. Ẹ bá ẹ type Títí Láyọ̀ Akínwùmí. Ẹ jẹ́ ń bá about àwọn Èwò Nation. Kí ló dé? Ṣé Èwò Nation ló wà ní? Ẹ jẹ́ ń wò. Ẹ wá pẹ̀sù tó tọ́ gan. Ẹ ti mọ̀ olórí burúkú ẹ̀ lẹ́gì Nàìjíríà dẹ̀ ló wà. Orú Nàìjíríà yẹn ló pa débì. Ó lọ sí ó jọ orú Nàìjíríà yẹn ló pa Títí Láyọ̀ dọ́dọ̀ mi. Ẹ wo fọ́tò ọkọ ẹ̀. Ẹ rí fọ́tò ọkọ ẹ̀ lélẹ̀. Títí Láyọ̀ Akínwùmí, onírànú ẹ, ṣó yẹ kó fi ẹwọ ọkọ ẹ bó ṣe rí? Títí Láyọ̀ Akínwùmí, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Ẹ wo ẹni tó fi red red sórí show mi lélẹ̀. Ẹ wò, ẹ wò, ṣé ń rí ẹni tó fi red red sórí show mi nìyẹn? Ìdẹ̀mọ́ wáì tó fi fi síbẹ̀. Bóyá ó yẹ̀ṣẹ̀ gba abẹ́rẹ́ tán nílé social. So ẹ jẹ́ n block ẹ̀. Kí tó block ẹ̀, mo kọ́kọ́ fi wọ̀nyí, máa wá block ẹ̀ àti àkáǹtì tó gbé wọlé. Àti tó tún máa gbé wọlé lẹ́yìn ilé, ò ní rí mi mọ́. Èyí tó tún máa gbé lẹ́yìn Títílayọ̀, àti àkáǹtì tó gbé wọlé àti tó tún máa gbé wọlé lẹ́yìn ilé, ò ní rí mi mọ́. Sórí ìkọ̀kan tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì, ó máa ṣẹlẹ̀ sí ẹ. So mi ní rí àǹfààní láti rí ẹ mọ́. Ó yá, ó yá, àti tó gbé wọlé sórí ọ ní ban Títílayọ̀. Irọ́, mi ò bá ǹdẹ̀, mo fẹ́ block ẹ ni. Àti new profile tó bá tún ṣẹ̀ṣẹ̀ create, àti new profile tó bá tún ṣẹ̀ṣẹ̀ create, gbogbo ẹ̀ ó dínú gbó, torí mi ò dọ́dọ̀ ẹ̀. Olóṣì ni ẹ̀yin lè jẹ́ kí ọmọ yẹn kó mọ̀ pé téèyàn bá kú, èèyàn máa ní ìṣẹ́jú kan silent fẹ́ nìyẹn. Wọ́n máa dúró ìṣẹ́jú kan fún ẹni. Títílayọ̀ Akínwùmí, Títílayọ̀ Akínwùmí, wọ́n máa dúró ìṣẹ́jú kan fún ẹni tí ọ̀rọ̀ ìyá àbèjì yẹn ò ṣe kẹ́ ẹ lára. Olóṣì, olóṣì, àwọn abatẹnijẹ́, àwọn ẹṣin wèrè dédé. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ ń bí, ṣó yẹ kí ó fi rẹ́dẹ̀ síbi? Ó yá, ó ní rí mi, ó ti dàárọ̀, ó ti dojú àlà.
Lọ bá ìyá àbèjì, kẹjọ máa lọ jẹ nǹkan tí ìyá àbèjì ń jẹ lọ́rùn. Ìyá àbèjì, dúró o, mú Títílayọ̀ Akínwùmí dání, mú dání, ó nídìí ẹ, ẹ̀hẹ́n, bá mú dání, ó yá, tẹ̀lé lọ. Ìyá àbèjì, dúró, kó mú dání. Ó jẹ́ tún lọ ẹlòmíì tó wọ́ tó bá ti fẹ́ tẹ̀lé ìyá àbèjì, fi rẹ́ẹ̀dẹ̀ẹ̀dì sórí ṣó mi. Folúṣọ́, dúró. Àwọn tó máa tẹ̀lé ẹ pọ̀, àwọn tó pẹ́ tán fi ẹrú bọ wọ́n pọ̀. Ọlọ́run yọ ẹ, mo ti bẹ́ẹ̀ yọ, o ti yọ kó wọ́n tó bá túmọ̀ kó fẹ́ tẹ̀lé ẹ. Folúṣọ́, tẹ́rẹ́ dẹ̀dì síbí, torí ọmọ Yorùbá kọ́ nìyí. Tó bá fẹ́ tẹ̀lé, tẹ́rẹ́ dẹ̀dì. Folúṣọ́, ní sùúrù, bọ́ sì fi ẹ sí mọ́ṣúárì ni jẹ́ fífúláyọ̀ tí ń bọ̀ wọ́n ti ẹgbẹ́ nọ́mbà kí ni nọ́mbà ẹ̀? Nọ́mbà 42, nọ́mbà 43 nọ́mbà bá mi gbé sí fún ẹ, nọ́mbà tí bá mi gbé sí fún ẹ. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ṣé ọ̀rọ̀ tí mò ń sọ bí ṣó yẹ kó tẹ red red? Èèyàn kú, òun tẹ red red, òun tẹ sáàdẹ̀, mo ti kọ̀ sórí kìtì mi. Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ bí ṣó kan pé kó tẹ red red sí? Ṣé mo bú anybody? Kò tí ẹ kúrò tó jẹ́ pé ẹ ní bó ṣe wù kó ṣe tó, ẹ ti ta conscience yín fẹ́ ṣù. Ara kan tá à ń sọ náà nìyẹn. Ẹ ń fi gbèsè ayé ọ̀hún èèyàn, ẹ fi ń ta kite lórí social media. Ẹ ń fi gbèsè ayé ọ̀hún èèyàn, ẹ fi ń kaṣí point káàkiri. Ẹ ń fi gbèsè ayé ọ̀hún èèyàn, ẹ fi ń ṣe ẹ fi ń ka point fracas káàkiri. Inú fracas ni kí Títílayọ̀ Akínwùmí gbé. Tí ò bá ṣe bẹ́ẹ̀, kí ni mo sọ tó sọ tó wá fi rẹ́dẹ̀ sórí kíní mi? Tẹ̀lé fọlọ́run ṣọ́ máa lọ. Inú ọbí tó wà yẹn ló yẹ kó wà. Ó yẹ kó gbé wọn náà síbẹ̀ ni. Ló ṣì àwọn rádaràda, àwọn tẹ̀bà. Ṣé ọmọ yẹn sì àmọ́ ń bàjá ni? Ọ̀rọ̀ tí mo sọ ṣoṣo sọ̀rọ̀, ṣé mo bu ni? Àwọn tó ń ṣépè fún, tó ń gbépè fún ẹ lọ kẹ́rẹ́dẹ̀rì sórí ṣó wọn. Tẹ bá ti rẹ́ni tó ti ń sọ̀rọ̀ kẹrẹ́ ti rò pé kò mọ̀rọ̀ sórí ẹ burú, òní bá ń yẹ àbó ń ṣe èrè tó bá tún sórí ọ̀sẹ̀ lè mọ́ kí wọ́n bú ẹ fún òlìrí mi. Olóṣì ti block òwèrè rẹ̀, má jẹ́ ń bọ́ wọn ètò olóṣì omi sí block ẹ̀. Ara ń kan gásà o, ara ń kan mi o, torí kò yẹ kẹ́ jẹ́ kóbìnrin yẹn lọ lórí àlàyé. Ọmọ tó fi sílẹ̀ ṣẹ́ èrò ni my followers àtìlẹ́ Ọlọ́run. Ọmọ tó fi sílẹ̀ ńkọ́? Ṣábí amọ́kọ́ nìyí ni. Báwo lọ ọmọ yẹn ṣe fẹ́ máa jẹ? Báwo lọ ṣe fẹ́ ó wà láyé gan-an? Wọn ti jẹun yó dépòdépò ó wá kú. Olóṣì. Olóṣì, dépòdépò ó wá kú. À ń kan gásà mi o. Kí ló tó fi jẹ́ pé ẹ̀yin ò rò pé bóyá ṣé ìjà, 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 ìjà lẹ́nìí, ìjà lọ́la, ìjà lọ́túnla, ìjà lójoojúmọ́ lè fẹ́ máa ṣe ni? Kò sí kọ́tẹ́ fi ilé ayé ń ṣe, kò sí kọ́tẹ́ fi ilé ayé ń ṣe. Ìka, ìka, ìka. Àwọn ogan ló ń gbóyè fún yín gan. Wọ́n lè yàn kú, ẹlẹ́fẹ́ joyè. Àfi tó ti fẹ́ joyè yẹn gan, wọ́n ní láti, a ní láti ṣé mo pé mo kú mọ iye tó tún fẹ́ lọ joyè, ṣé mo.